Mo kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ọ̀dẹ̀ ò dùn bí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Gumi ni o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ọwọ́ ti padà ń tẹ Gumi o? Ọwọ́ ti padà tẹ Gumi nítorí wípé níbi tó ti ń ronú àti hùwà ìbàjẹ́ sí àwọn ọba ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ọwọ́ ti tẹ Gumi níbi tó ti ń ronú àti hùwà ìbàjẹ́ fún àwọn ọba wa, àwọn ọba ilẹ̀ Yorùbá, látàrí wípé wọ́n sojú abẹ níkòó, látàrí pé wọ́n sọ òótọ́, ọwọ́ ti padà tẹ Gumi. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lódìdí. Bàbá Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ọmọ òjò pàṣẹkẹrẹ, ọmọ Àtìbà, ọmọ kú tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ gbédè wọ́n ní ọmọ òfò, ọmọ àdánù. Bàbá, mo kí yín o, orí adé, bàbá wa Abímbọ́lá Ọ̀wádé. Bẹ́ẹ̀ ni bàbá Aláàfin ti sọ̀rọ̀, wọ́n ti tú àṣírí rẹ́kẹrẹ́kẹ́ lórí ọ̀rọ̀ Gumi. Wọ́n ti tú àṣírí rẹ́kẹrẹ́kẹ́ lórí ẹ̀ o, tó dẹ̀ jẹ́ wípé ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjèèjì tìró báyìí. Ìdí ni wípé tẹ́ ò bá gbàgbé lórí ọ̀rọ̀ Gumi dáadáa, ẹ jẹ́ ká lọ wò ó, ẹ jẹ́ wo ìrìn àjò Gumi. Ó ṣe jẹ́ gbogbo ilẹ̀ Yorùbá tí Gumi bá ti tẹ̀, tó bá máa lọ báyìí, ọ̀fọ̀ gbọ́dọ̀ dún ni. Yálà ó lọ lẹ́nìí, ẹ lọ wo ọ̀sẹ̀ tó máa tẹ̀lé, ọ̀fọ̀ gbọ́dọ̀ dún nílùú yẹn ṣáá ni. Kí ló dé? Tẹ́ ẹ bá gbàgbé ní Ìgbòho náà, nígbà tí àwọn ìjọba ti lé bàbá wa olóyè Sunday Ìgbòho tí wọ́n lé síta, tọ́rọ̀ pé ìkà làwọn ṣe, láì mọ̀ pé oore ńlá ló ṣe fún àwa ọmọ Yorùbá, nítorí Ọlọ́run bá wa tọ́jú rẹ̀ ni, torí àwọn ènìyàn bíi náà ni. Ṣé mọ̀ pé ìgbà tí Gumi máa lọ bẹ̀ wọ́n wò, tó lóun fẹ́ dá Islamic kinní kan lẹ̀ sí ìlú Ìgbòho, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn agbésùmọ̀mí bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́ o, back to back lójú méjèèjì. Ǹjẹ́ ẹ gbọ́ pé kí Gumi sọ owó mọ́? Kó sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ náà, Ìbàdàn tó wá láìpẹ́ aláìpẹ́ yìí, bóyá lẹ mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó ti wá lọ rẹ́kẹrẹ́kẹ́ rẹ́kẹrẹ́kẹ́ ní ìlú Ìbàdàn, táwọn agbésùmọ̀mí tí wọ́n dẹ̀ ti fi ibẹ̀ ṣe lé báyìí. Ó ṣe jẹ́ pé Gumi gangan gangan ní ìṣòro. Ìdí rèé o tí àwọn kábíyèsí wa tó fẹ́ gbìyànjú àti fẹ́ máa ṣèjàmbá fún àwọn bàbá wa Aláàfin àti bàbá wa Olúgbọ́n. Ìdí rèé, wọ́n ti tú àṣírí rẹ̀ ni. Wọ́n ní ìjọba, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe fọ ìlú mọ́, ẹ kọ́kọ́ rí pé ẹ gbé Gumi ná. Òótọ́ ọ̀rọ̀ ni. Wọ́n ní ẹ kọ́kọ́ rí pé ẹ gbé Gumi, ẹ ti Gumi má tì mọ́lé, torí kò yẹ lẹ́ni tó ń kọjá nílùú, torí kò síbi tó gbà kọjá tí ọ̀fọ̀ kò ní ṣẹ̀. Ẹ gbọ́, wọ́n ní kò síbi tí Gumi gbà kọjá tọ́fọ̀ ò ní ṣẹ̀ láyéláyé. Fún díẹ̀ yìí, àfẹ́ lè sọ pé Gumi pẹ̀lú ìṣòro kan torílẹ̀‐èdè Nàìjíríà ní. Tá a bá kà lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ìlú ilẹ̀ Yorùbá tí Gumi ti tẹ̀ ni wọ́n máa padà ń kígbe ọ̀fọ̀ níbẹ̀. Ibẹ̀ kẹ̀dẹ̀rẹ́ àdẹ̀rí ìkọ̀kọ̀ ṣe sí, ìjọba ò dẹ̀ rí ìfurasí níbẹ̀ wípé Gumi nìṣòro ilẹ̀ Yorùbá, Gumi tún nìṣòro ilẹ̀ Nàìjíríà. Ṣé ẹ dẹ̀ wá mọ̀ pé àìpẹ́ yìí ní àwọn ìsọnù àfáà kan kóra wọn jọ? Ẹ lọ wo inú fídíò ìgbà tí Gumi wá sílẹ̀ Ìbàdàn, ẹ wo bí àwọn àfáà yìí àti Gumi ṣe ń kíra wọn. Wọ́n ń kíra wọn ní kí pé wọ́n jọ wà láti ilẹ̀ ni. Wọ́n ń kíra wọn ní kí wípé wọ́n ti jọ, ó ti yé yín, wọ́n jọ wà nínú kinní kan náà ni. Ẹ wá wo bó ṣe ń yin Gumi, inú ẹ̀ náà ti ń sọ pé èèyàn rẹ ni Gumi, èèyàn kinní kan ni Gumi, ẹni tíjọba yàn ni. Ṣe ti rí wípé àwọn àáfàá ilẹ̀ Yorùbá, àtẹnujẹ ti pọ̀ jù? Bẹ́ẹ̀ l'Akéwùgbàgold náà ṣe lahùn, òun ló fà á t'Akéwùgbàgold fi lahùn tó fi ní Yorùbá, ẹ fura, Ẹ má fi ọmọ àparò sábẹ́, ẹ má fi ọmọ àparò sábẹ́ gbìnkà. Ẹ fura lórí ọ̀rọ̀ Gumi. Ó ṣe jẹ́ gbogbo ilẹ̀ tó bá tẹ̀ bíi kí ọ̀fọ̀ dún níbẹ̀ ni. Ẹ wo, ìkọ̀kọ̀ ò gbọ́dọ̀ ṣe bàbá wa láàfin Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni, ìkọ̀kọ̀ ò gbọ́dọ̀ ṣe é. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi, ẹ já gbọ́n tí àwọn ènìyàn mi sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, àwọn èèyàn jáde o, wọ́n sọ̀rọ̀ lórí àwọn àáfàá tó jẹ́ wípé wọ́n ti ta ọmọlúàbí wọn dànù. Bẹ́ẹ̀ ni, nítorí ara àwọn ọmọlúàbí tí wọ́n gbá wèrè mẹ́sìn, àwọn ni a lè sọ pé ó gbàbọ̀dè fún wa nílẹ̀ Yorùbá. Tí àwọn agbésùmọ̀mí bá ya wọ ilẹ̀ wa, àwọn ẹranko àárín wa ló fà á, àwọn àlùfáà kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni, ìdí tá a fi sọ pé Gumi, wọ́n gbọ́dọ̀ mú Gumi nìyẹn. Gumi, wọ́n gbọ́dọ̀ mú ni, nítorí wípé kò lè sọ pé òun ò mọ bó ṣe ń ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá, ìdí tá a fi ń pariwo rèé o pé ẹ fún wa ní òmìnira wa, ẹ fún wa ní òmìnira wa. Bẹ́ẹ̀ tí ì bá ṣe pé bóyá a mọ̀ọ́mọ̀ fa ogun gan ni, àwa ọmọ Yorùbá ti mọ irú èèyàn tí Gumi jẹ́, a ti mọ irú nǹkan tó jẹ́. Kí ló dé tá a tún fi ń kó wọ ilẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, nígbà tí Ìgbòho lé Sálíù kúrò ní Gàngán, Gumi sì lọ sí Ìgbòho láti lọ ṣe kíni? Kí ló lọ ṣe? Ibi tẹ́ máa ti mọ̀ pé àwọn Saudi gan wọ́n lé Gumi ní ìlú wọn. Àwọn àáfàá yìí wá panupọ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n wá ń purọ́ pé àwọn ò mọ ẹni tí wọ́n pè wá sí ilẹ̀ Ìbàdàn. Ṣé ẹ ti rí ibi tẹ́ ẹ ti mọ̀ pé irọ́ tó yàtọ̀ sóòótọ́ ni o? Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni. Ọmọ Yorùbá, ẹ má sùn. Àwọn aráabí wọ́n fẹ́ pa wá run ni. Ẹ wọ́n fẹ́ pa wá run ni. Gumi nìṣòro wa jù. Ẹ ìdí nìyí táwọn yẹn fi ń pariwo pé ó jẹ́ kí ìjọba tètè Gumi mọ́lé. Bẹ́ẹ̀ ni, nítorí kò lè sọ pé wọ́n mọ̀ nípa bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ làwọn ènìyàn ní àwọn àáfàá tó ń tẹ̀lé Gumi ni wọ́n fa gbogbo rògbòdìyàn tó ń lọ nílẹ̀ yìí. Ìdí rèé tá a fi sọ pé ó dà bó ti tó tà bó ti tó àsìkò tí ìjọba gbọ́dọ̀ mú Gumi so. Bẹ́ẹ̀ a dẹ̀ sọ wípé ikú kò gbọ́dọ̀ ṣe àwọn ọba wa ilẹ̀ Yorùbá wa, ìyẹn ọba Olúgbọ́n àti ikú bàbá yèyé, ikú kò gbọ́dọ̀ ṣe wọ́n o, nítorí wípé ẹni tí Ọlọ́run máa lò fún wa ni. Ẹ kọ́kọ́ lọ mú Gumi ná. Bẹ́ẹ̀ ni o. Ẹ wò ó, ẹ já ka àtẹ̀jíṣẹ́ ẹ̀kọ́ tó kù yìí ká tó máa lọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí ní, the fault is that all of okay the fault is that the federal government who should have arrested Gumi since all these days. Òní ẹ̀jẹ̀ kan ti mú Gumi tipẹ́tipẹ́, wọ́n kọ̀, wọn ò mú. Ṣùgbọ́n o, ọ̀rọ̀ orí ló mọ̀. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. A máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Ẹni bá wá láò ní dé, owó láò ní dé bá o. Ó